Àwọn ìròyìn ọ̀hún kápá sókè, wọ́n rúgà bí ẹní wọ sódà páàdì, wọ́n sì rẹ́rù àkọlé lórí. Ẹ̀rọ àkọlé àkọ́kọ́ tí wọ́n kọ́ rẹ́ ní ìjọba ni ẹ mú àwọn ni àwọn náà ń bẹ nínú ìgò tó ń pè ní jíìnì. Ìjọba lásọ̀rọ̀ ànádìbá mi kójúmọ́ tó mọ́ láìsọmọ kírun. Ẹ o, àdéhùn tó bá wa ṣe wọn ò mú ṣẹ. Ń tá a bá sì ṣe lẹ́yìn rẹ̀, ẹ mọ́ ìfojú rẹ̀ wò wá. Ìjọba ló jẹ̀bi ọ̀rọ̀ lóhun táwọn ẹgbẹ́ kan jù síta láàárọ̀ yìí. Ìròyìn eléyìí ṣèkìlọ̀, ó ní kì í má sọ̀rọ̀ ẹnìkan òde bólúgbódé bàjẹ́rò kíní ọ̀hún ò yọ̀rọ̀ gúnlé àgálẹ̀ o. Gbogbo wa ni ẹja mójútọ́rọ̀ ètò ààbò ilẹ̀ yìí, káyé tọrọ òṣèlú bọ́. Aṣòfin kan tó ṣẹ̀ṣẹ̀ pàdánù ọmọ rẹ̀ ní ṣèkìlọ̀. Eruku ìròyìn yìí bọ́lẹ̀ gàlè bí omi òkun láàárọ̀ yìí ó pé ojú rèé, ìran rèé, ẹ̀yin èèyàn ṣe é sùn káì ẹ̀ mọ̀ ríran wò, ẹ̀yin ẹ ṣáà lajú yín lẹ̀ dáadáa. Ṣé ẹ rí Goodluck Jonathan ń lọ sínú ẹgbẹ́ òṣèlú APC nítorí wọ́n ti gẹ̀ẹ́tì kọ́kọ́rọ́ orí rẹ̀? Ta ló wí báwọn? Ẹ mọ̀ gbọ́ o. Ajá balẹ̀ ìròyìn eléyìí korò ojú, ó ní èmi ní nǹkan ọ̀hún, kí ni nǹkan ọ̀hún gan-an? Ṣé mi wá wà ń rú ẹ̀ ni tí n ó sọ̀rọ̀ tí n ó tún pé n ò wí bẹ́ẹ̀ mọ́? Ẹ wò ó, èmi èṣà lásán kójọ èèyàn, èmi èsì ìsara òkè ọ̀hún tẹnu rẹ̀ ti jẹ́ dòdò tí ò lè sòdodo. Àìsà ìwí bẹ́ẹ̀ ká kú bẹ́ẹ̀, èmi ò lè bẹ̀bẹ̀ kankan o ní gómìnà Samuel Ortom wí. Ta ni wàá ń bá wí gan? Ajá balẹ̀ ó tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ rẹ̀ lẹ̀.